Ẹ kú déédé àsìkò yìí. Ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ́yín láti iléeṣẹ́ BGI Television. Kí n tó máa ka ìròyìn àgbáyé náà sí yín létí, ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti kí àwọn akẹ́kọ̀ọ́ mẹ́ta kú oríire látàrí jíjáwé olúborí lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ọmọyẹlé Sowore ti ṣàbẹ̀wò sí olú-ìyá iléeṣẹ́ ọlọ́pàá kan. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa ti fọwọ́ òfin gbé àwọn afurasí adigunjalè mẹ́ta nípínlẹ̀ Adamawa. Ẹgbẹ́ Oòduà ní ilẹ̀ Yorùbá ti kọminú lórí ìṣòro ètò ààbò tí ilẹ̀ Yorùbá ń kojú. Alákòóso fún ètò ààbò lórílẹ̀‐èdè Ghana àti àwọn ènìyàn mìíràn ni wọ́n ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè ṣì ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti kí àwọn akẹ́kọ̀ọ́ orílẹ̀‐èdè Nàìjíríà mẹ́ta kú oríire látàrí àmì ẹ̀yẹ eléyìí tí wọ́n gbà nínú ìdíje ẹ̀kọ́ ti orílẹ̀‐èdè Amẹ́ríkà. Wọ́n ní àwọn akẹ́kọ̀ọ́ mẹ́ta yìí ni wọ́n wá láti igun àríwá orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n sì jáwé olúborí nínú ìdíje èdè Gẹ̀ẹ́sì ti ọdún 2025 eléyìí tó wáyé ní ìlú London ní orílẹ̀‐èdè Amẹ́ríkà. Agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà ló sọ èyí di mímọ̀ ní ọjọ́rú òní wípé ààrẹ Tinubu gbóríyìn fún àwọn akẹ́kọ̀ọ́ mẹ́ta yìí eléyìí tí orúkọ wọn jẹ́ Nọfisa, Rukaya àti Hadiza, tí ó sì ní ọjọ́ iwájú orílẹ̀-èdè yìí mọ́lẹ̀ púpọ̀ pẹ̀lú àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ń ṣàṣeyọrí láti ìsinyìí lọ, tí ó sì rọ àwọn akẹ́kọ̀ọ́ yìí láti túbọ̀ kọjú sí ẹ̀kọ́ wọn dáadáa. Lákòótán, ìjọba ìpínlẹ̀ Yobe ti ṣèlérí o láti bu ọlá fún àwọn akẹ́kọ̀ọ́ yìí fún jíjáwé olúborí. Ajìjàǹgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà Ọmọyẹlé Sowore ti ṣàbẹ̀wò sí olú-ìyá iléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú báàgì tó kún fún aṣọ, ìfọyín, ọṣẹ, ìwé àti àwọn nǹkan mìíràn. A gbọ́ wípé àwọn òṣìṣẹ́ ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n kọ̀wé pé ajìjàǹgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn Ọmọyẹlé Sowore tí wọ́n sì ní kí ó wá sílé iṣẹ́ wọn ní ọjọ́ 5 oṣù kẹjọ ọdún tí a wà yìí fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò lẹ́yìn ẹ̀bẹ̀ lórí ẹ̀sùn ayédèrú àti ẹ̀sùn ọ̀daràn eléyìí tí wọ́n fi kàn án. Ọmọyẹlé Sowore ti bu ọlá fún iléeṣẹ́ ọlọ́pàá náà tí ó sì ti lọ sí àgọ́ wọn. Wọ́n ní nǹkan bíi aago 12 kọjá ìṣẹ́jú 16 ọ̀sán òní ní Sowore àti àwọn agbẹjọ́rò méjì Eke Musa àti Marshal Abubakar dé sí iléeṣẹ́ ọlọ́pàá náà pẹ̀lú èrò alátìlẹyìn tí wọ́n kọrin láti tako ìjọba àti ọ̀gá iléeṣẹ́ ọlọ́pàá yányán Káyọ̀dé Ẹgbẹ́tókun. Lákòótán, Ọmọyẹlé Sowore ni ó ti lọ sí iléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú báàgì aṣọ, ìfọyín, ọṣẹ, ìwé àti nǹkan mìíràn ní èyí tó ń ṣe àfihàn pé ó ti gbáradì o fún ohunkóhun tó lè padà ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa ti fọwọ́ òfin gbé àwọn afurasí adigunjalè mẹ́ta eléyìí tí wọ́n ti ń wá tipẹ́tipẹ́ lórí ìṣẹ̀lẹ̀ ìdígunjalè eléyìí tó wáyé lójú òpópónà Demsa Numa nípínlẹ̀ Adamawa. Ọ̀rọ̀ yìí ló jẹyọ nínú àtẹ̀jáde eléyìí tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá Suleiman sọ pé àwọn afurasí yìí ni àwọn ti ń wá tipẹ́tipẹ́ látàrí pé wọ́n kópa nínú oríṣiríṣi ìwà ọ̀daràn. Iléeṣẹ́ ọlọ́pàá náà ni wọ́n fọwọ́ òfin gbé àwọn ọ̀daràn yìí látàrí ìṣẹ̀lẹ̀ ìdígunjalè eléyìí tó wáyé ní ọjọ́ Àìkú ọjọ́ 3 oṣù kẹjọ ọdún tí a wà yìí ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́. Wọ́n ní àwọn afurasí yìí ti padà jẹ́wọ́ gbogbo ìwà láabi tí wọ́n ti hù ní ìpínlẹ̀ náà. Lákòótán, iléeṣẹ́ ọlọ́pàá ní àwọn afurasí adigunjalè yìí wà ní àkàtà wọn tí wọn yóò sì fojú ba ilé-ẹjọ́. Bákan náà, alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ti gbóríyìn fún àwọn òṣìṣẹ́ ọlọ́pàá àti ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ fún àtìlẹ́yìn wọn. Ẹgbẹ́ Oòduà ní ilẹ̀ Yorùbá ni wọ́n ti kọminú lórí ìṣòro ètò ààbò ní ilẹ̀ Yorùbá àti àwọn apá Kogi àti ìpínlẹ̀ Kwara pé ètò ààbò ló ti pè fún ìgbésẹ̀ ọlọ́gbọ́n o láti ọ̀dọ̀ ìjọba. Bákan náà ni wọ́n tún pè fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ fún ìṣòro ètò ààbò ní ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ yìí ló wáyé níbi ìpàdé àwọn adarí ìpínlẹ̀ tó wáyé ní ìpínlẹ̀ Èkó. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé ìṣòro ètò ààbò ló ti ń ṣe ìpalára fún ètò ọrọ̀ ajé àti ìgbé ayé àwọn ará ìlú, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti ṣe jẹyọ nínú àtẹ̀jáde tó wá láti ọ̀dọ̀ akọ̀wé ẹgbẹ́ náà Kọ́lá Ààrẹ. Lákòótán ni wọ́n ti ké sí ìjọba àpapọ̀, ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀ láti tètè gbé ìgbésẹ̀ pàjáwìrì lórí ètò ààbò ní ilẹ̀ Yorùbá kí wọ́n sì ṣiṣẹ́ àgbéyẹ̀wò ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Alákòóso fún ètò ààbò lórílẹ̀‐èdè Ghana Edward Kofi àti àwọn ènìyàn gbòógì ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn síbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ òfurufú ẹlikọ́pítà eléyìí tó jóná gbúgbúrú kọjá ìdánimọ̀ ní agbègbè Adansi. Ìròyìn fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ láti iléeṣẹ́ ológun pé ọkọ̀ òfurufú náà ló gbéra ní aago 9 àárọ̀ òní ní ìlú Accra tó sì lọ sí Obuasi. Wọ́n ní àwọn mẹ́jọ tó wà nínú ọkọ̀ òfurufú náà tó fi mọ́ alákòóso fún ọ̀rọ̀ àyíká, ìmọ̀ ẹ̀rọ sáyẹ́ǹsì àti tẹkinọ́lọ́jì Ibrahim Mohammed ni wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà lọ sí ọ̀run àrèmábọ̀. Àwọn ènìyàn gbòógì ilẹ̀ adúláwọ̀ tí wọ́n gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà ló ti ń bá orílẹ̀-èdè Ghana kẹ́dùn fún ikú àwọn ènìyàn wọ̀nyí lónìí. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè ṣìṣì sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá.